Wahala no go finish o on top this Mohbad justice movement o, my humble viewers and subscribers all over the world. Naira Marley, Mohbad's former boss, don crack never end news o about Liam, Mohbad's son. This Liam real paternity when everybody bend neck dey look since don enter another dimension o, my country people. From all said and done, e be like say na another person father the guy o. But based on the fact say Wunmi no wan lose all Mohbad's property, she decide to hide the truth. Ladies and gentlemen, abeg, I go play una the audio, make una hear from the horse's mouth. Justice for Mohbad, justice for Imole.
You said you left Lati. You noticed that Latis cannot be saved, and you decided to leave Lati. And that was a very decisive decision you made that many could not make today. And that's why I give you that. I drove my cap for you. Because some are following Lati into dungeon.
Thank you, sir.
In fact, by the time Lati's karma will visit him, Lati's karma will branch at the houses of those people first before he will go to his final destination. Because they have decided to share his causes with him. They are with him today, not because they don't see anything wrong in what he's doing, but because they have lost their sight of vision and discerning spirit, and they cannot decide on what is right and what is wrong. So they are following it blindly, and they are forgetting that it is a stupid and useless and idiotic housefly that will follow the dead body into the grave. Because people will try to chase that housefly away, but because that housefly is stubborn, it will end up being buried with the dead body. Those are the kind of people that are with Lati now. They will all end up being buried with the dead body, with the way they are going. Because nothing but desolation, but destruction awaits them for following that path of evil with Latisne Olori Eru. So God bless you, Gladiator Bosede, for retracting your step and for leaving him to perish alone.
Thank you, sir.
Thank you very much.
Thank you, sir.
God bless you.
Thank you. Thank you, sir.
Gladiator Yeboah.
Thank you, General Vengeance. Good afternoon.
Thank you. God bless you. Good afternoon, ma.
Ẹ tí ẹ jẹ́ kán pè yín kẹ́ ẹ tí ẹ kọ́kọ́ pretend pé ẹ̀sìn ń bẹ yèyé. Ah, ah.
Ẹ màámi o, mi ò lè pretend nígbà fóònù wà lọ́wọ́ mi. Ká nígbà tí máa drop fóònù síbí kan tí máa wà ní kọ́nà kan ni ẹ̀hẹ́n is a different thing ma. Ẹ ṣé máa because tí n bá dá tètè dáhùn gan bẹ́ẹ̀ yẹn, mo mọ General Vengeance, wọ́n máa tún lọ síbòmíì ní straight up. Ah, ẹ ṣé, thank
Bá yín dá òsì bọ́. Moderator ni mo lè bá yín dá òsì bọ́.
Mommy talk is cheap. Ẹ jọ orúkọ mélòó náà la fẹ́ mọ̀ yín mọ́?
Ayé kò tọ́ nílé ni.
Ẹ jọ kí ló fà á ná?
Ṣáyé ò wá kò tọ́ báyìí.
Ó ní agbára. Ó ní
Ẹ jọ ṣáyé ò kò tọ́. Mo kàn wú gbogbo ìrìn àjò yẹn láti bí ìjẹrin.
ó ní agbára.
Àwọn tán mọ òótọ́ justice for Mohbad tán wá kóra wọn jọ tán gang fight bàbá Mohbad, ṣé wọn wọn wá sí nípò ayé kò tọ́?
Ẹ ṣeun. Ipò yẹn náà wà mà.
Because wọ́n rí gbogbo nǹkan tó ń lọ, ọwọ́ wọn ló wà. Aries rí òótọ́, àwọn chairman wọ́n rí òótọ́.
Latif náà rí òótọ́.
Láti rí òótọ́, Kóòvùn rí òótọ́.
Papariano rí òótọ́.
Everybody wọ́n dẹ̀ kọ òótọ́ yẹn, wọ́n dẹ̀ ń wọnú gbó lọ.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹni tó gbé rọ́wá tó lòún gbé 3 seconds tó sọ 3 seconds dàkọ́ bí ẹ̀ last born ẹ̀ gbogbo nǹkan ayé ẹ̀ 3 seconds
Ìyẹn ń tiẹ̀ ṣe mọ nǹkan tí yẹn ń jẹ́ swindler, swindler nìyẹn ń tiẹ̀. Ẹ máa ẹ máa add swindler mórúkọ ẹ̀.
Ṣé wọn wá kò tọ́? Bàbá ní ọlọ́pàá ò ṣiṣẹ́. Bàbá lọ́lọ́pàá ò ṣiṣẹ́, Yomi lọ́lọ́pàá ń ṣiṣẹ́. Tí Yomi bá sọ pé ọlọ́pàá ń ṣiṣẹ́ fún wa láàárọ̀ ìsìn, tó bá tún dọ̀sán, á ní wọn ò ṣiṣẹ́, á tún máa gbé wọn gún. Tó bá dalẹ́, á ní wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Everybody lè fẹ́ kí bàbá wọ́n fẹ́ kan bàbá yẹn nfa. Ayé kò tọ́, ayé kò tọ́. Ẹ jẹ́ ẹ ṣáà máa ṣe submission yín lọ.
Ẹ ṣé mà, ẹ ṣé, I agree with you, mama. Good afternoon to all the panelists. Ìyá Ọ̀yọ́, I greet you, ma. Mama Bọ́sẹ̀dé, Ayékòótọ́, ìyá mi, good afternoon to you. And Tola, Tole Niola, ẹ má bínú ma o, good afternoon, ma. Sasoni, I see you. Good afternoon to you, sir. All the Panelists, all the commenters. Happy weekend. Akúbójú ọjọ́ ṣe ń lọ, and to all the gifters, Grandma Twins, God bless you. Mommy Phil Baby, thank you too. Àpò ṣàṣàmúra wa ò ní gbẹ lórúkọ Jésù. I want to toe the line of Ayékòótọ́ wípé Ayékòótọ́ indeed. Ńgbà tí gbogbo wa ń pariwo wípé ẹ fura, ẹ fura, ẹ fura sí Yomi, irọ́ ló ń pa. They decided to gang up. They decided to gang fight. They knew nothing was going to come out of his Nazareth. They knew. Sherry, the only person tí mo fẹ́ cut slack fún ní African television. Because he did stood his ground at that point wípé no, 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 no. Bọ̀bọ́ yìí kò sóòótọ́ nù nǹkan tó fẹ́ ṣe. Ẹ máa wo gbogbo ìrìn àjò ẹ̀. How come tí gbogbo wa on this side of justice for Mohbad tá a agree pẹ̀lú ara wa? Nǹkan tí kankan nu wa bá ti idea tí kankan nu wa bá ti mú wá, gbogbo wa máa embrace ẹ̀ and we accept it. Tí kankan nu àwọn ìyá wa bá sọ̀rọ̀, gbogbo wa máa accept ẹ̀. But tẹ́ bá wo ọ̀dọ̀ tiwọn, wọ́n máa capitalize ní o wípé no o, kinní kan o, they won't descend on baba. Tẹ́ bá wò ó títí dé orí gbogbo àwọn tó jẹ́ pé, ah, báwo mo ṣe fẹ́ sọ, àti ẹni tó ń bá bàbá gbowó tẹ́lẹ̀ ní ìfẹ́.
Bá tẹ̀ rí ibi tó park, tó bá tẹ̀ rí any parking.
Gbogbo wọn, wọ́n kàn wá kóra wọn papọ̀ sójú kan, wọ́n kàn ṣe bálabàla, bala blue, bala blue, bala blue. They neither here nor there. It's getting to 2 years. Mo sì ń sọ, if by ibi tá a dé dúró yìí, àmọ́ true justice seekers, then ẹ jọ̀ọ́, à ń tanra wa ni. Níbi tá a dé dúró yìí, tí a bá mọ olóòótọ́, tí a ti lè separate the real people from liars, then we're not in this movement. Ẹni tó bá dẹ̀ ṣẹ̀ dé lánàá gan, tí ò kọ́kọ́ fara balẹ̀ kó ti lè separate the wheat from the chaff, then ẹni yẹn gan, mi rò pé ẹni knowledge. Tẹ́ bá wo the way bí Papariano ṣe máa ń play games ẹ̀, ẹ mọ̀ pé ó wá jẹun ni. Stomach infrastructure ló bá wá, stomach justice ló bá wá, engagement and likes ló bá wá, because his main focus is Baba Mohbad. Kó bully ẹ̀, kó abuse ẹ̀, kó bully, kó abuse ẹ̀, kó bully Gurexi. That is just all what he's after. And if these people are down, how would we get justice? If Baba Mohbad is down, I'm sorry to say, that is the end of justice. If anything happens to Baba Mohbad, that is the end of justice. And I want to say that we thank God that God is still preserving him. God is still keeping him strong. I want to thank him that he's allowed himself to still continue to be used for this purpose. Wípé yes, I'm looking for justice for my son and I'm still standing here. Tó bá jẹ́ ẹni tó weak ni, àbí ẹni tí ò lóòótọ́, tí ò dúró lórí òótọ́, honestly speaking, depression would have set in. Depression would have overtaken him. This man would have been neither here nor there. I want to thank all the strong fighters, látorí the generals, the gladiators, critical thinkers, for standing strong despite all odds, despite the bullies, despite all the abuse, all their raboos, all the malicious acts, defaming attitudes táwọn èèyàn ti ṣe sí wa. All of you stood your ground. Wípé say no way. I tell you the truth, otherwise they would have penetrated and manipulated Baba Mohbad himself. And we would never have been anywhere near where we are now.
I want to say thank you to all of you. You may not be 500, 1,000. God does not work with multitudes. God, even God Himself, doesn't work with multitudes. He works with only few. Look at Jesus Christ Himself. He had only 12, 12 disciples. With all the miracles, with all his good works, with how people followed him, he chose only 12. And out of the 12 gone, nínú wọn we found Judas. That is to say, it is not in quantity, it is in quality. And please, I want to continue to beg. I want to continue to beg us, please keep your integrity intact. Continue to follow your ideals. Continue to believe in your principles. Continue to save your name. Orúkọ rere is better than silver and gold. Good names. I love my name. I can't trade it for anything. Èmi bí ṣe wà, I am priceless. I am priceless. I don't have a price tag, no, because my handwork, I believe in what I can do for myself. I don't have ojúkòkòrò. No. What I have is enough for me. Wọ́n ní rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. Always look back. What would my family say of me? What would my children say of me? If my children see me committing these atrocities or they see me in acts like this, what would they think of me? I'm always very proud of myself that no, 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 no. Èmi ò ní bá wọn fi báwo náà ṣe ń pè é ọ̀bọ jíwùrà. No, I will not do that. And I will not be part of people who will see the truth and not say it. No way. Just imagine all that has happened in the last 4, 5 days. It's bizarre for me. Weird. Adults. Àwọn míì níyàwó lé, àwọn míì lọ́kọ ńlé, àwọn míì lóbìí ńlé, àwọn míì ọmọ wọn ti tó, ó ti ga tó wọn. And you come on social media and you be doing all this nonsense, all this blue attitude. It is shameful. Tán bá réyìn sọ fún yín, it is shameful. The things you are doing on social media is shameful. Ẹ̀yin lẹ máa gbóná láàárọ̀, tó bá ti dọ̀sán ẹ̀ ti tutù. You neither here nor there. You neither hot nor cold. Wọn lè bá yín di òótọ́ ẹyọ kan. Wọn nídìí òótọ́ ẹyọ kan wọn lè bá yín. It's a shame that they're bringing out receipt that somebody gave 20K to Sam Jojo. 20K. That's less than £10. Really? And these are people who sit down on platform and malign Baba Mohbad. These are people who go from platform to platform, hopping around like frogs and toads, talking down on Baba Mohbad. Gbogbo wọn ló ní skeletons ní cupboard wọn. All of them. They're beginning now to expose the can of worms. It's so sad. It's so shameful.
In the kiwis inside the fridge.
It's so shameful.
Kiwis in the fridge, right? Kiwi. Yeah. And then it's bad enough for the name.
And people cannot even reason. They cannot even weigh things. They want to continue in that apapin. They'll just go and bring up stories. When they bring up stories, people will contribute money. They go behind and share the money. They'll go on Green App and make up different stories, and then they'll come and sell it to people. They are swindlers. They are all swindlers. And I keep asking you, What audacity, the audacity you got to come and collect money on Mohbad's name. The audacity, that audacity they got to come and say, "Oh, we're doing this for justice for Mohbad, for Mohbad, for Mohbad." Ọlọ́run ọba máa bí yín. Like the Baba Mohbad has said it himself. You are collecting money. You're using Mohbad's name to collect money, and then you are using it to fight against justice. You are using it to fight against the father of the boy. Whatever tẹ́ bá rí nídìí ẹ̀, you people should continue to deal with it. People like Papariano, they don't want to talk about this again. Where is Jokem and her team? Where are they? We want where every one of them should go and bury their faces in shame. And with Lati, that one that uneducated, gbogbo ìyẹn tó jẹ́ pé ó yẹ kó ti fayé ẹ̀ kó ti fi ṣe nǹkan, he got the opportunity, he did not use it. How much would it cost you to go back to school? And then somebody will come and use a phone search. Phone search was what they did. And then they manipulated you and called it for phone forensics. In the 21st century, in this Gen Z generation, that you can call your children and ask them, "Please help me. What is this? Can you explain this to me?" And they will do. Your children will gladly sort it out for you. And then you sit down on social media and you continue to manipulate people and continue to say things that does not exist. You mislead people. The search engine, the Google search engine is there. Make use of it. And when you make use of it, give credit to whoever that is putting it out there. Why are they so lazy? Why are people so lazy? Search for knowledge and you find it. And when you get knowledge, apply it. You get wisdom. Don't just sit down and come and talk for the fun, for just for the sake of it. We are here to learn, to learn from each other. When some people speak, I listen to them. I learn one or two things. When I read people's comments, I learn from it. Very intellectual analysis, comments. But instead of making good use of these things, they'd rather just go behind the closed door and put things, caucus, form caucus, and then they use those terrible, what language would I use now? Bó ṣe máa destroy, they go and put heads together and see how they'll fabricate stories, how they'll defame people, how they'll malign people, and then they come back on their platform and then they begin to mislead people. It's sad. We should have gone past all that stages. Justice for Mohbad is sacrosanct. Justice for Mohbad is sacrosanct. Yanni, please, can you stop making that noise for me? It's interfering with what I'm saying. Justice for Mohbad, it is sacrosanct. And we need to get our acts together. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, Yomi has the audacity. He collected money from platforms to platforms. You do not want him to, you do not want people to ask him for accountability. And you keep coming for Baba Mohbad. Just imagine what they are doing to Mr. Rishi on Papariano's platform. That he must not talk until Baba gives accountability. Really? Really? It is sad indeed. Thank you, General Vengeance, for this opportunity.
God bless you, Gladiator Yebagua, for that wonderful one. Thank you, and God bless you. Please let us keep tapping. God bless you all. I would just like to play this music before I pass on the torch to Gladiator, to General Yekoto.
Mo fún ní one round, ó la ó gbé sẹ́nu. Mo fún second round, ó kúrò lọ sọ́dọ̀ Sùlà. Same day ó fún ní third round, ó kúrò lọ sọ́dọ̀ Náírà. Same day ó fún ní fourth round. Bẹ̀lẹ́ ti ṣó, oyún ti dé. DNA is needed. Bẹ̀lẹ́ ti ṣó, oyún ti dé. DNA Baby, tani bàbá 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 baby.
Ó wá mi wálé, ó bá mi rakọ̀ bí ẹni pé oníṣẹ́ ọwọ́ fẹ́ wá bá mi dájọ́. Ta ló fẹ́ wí? Ta ló fẹ́ sọ? Ó dàgbẹ́ rò pé dáàdì yìí rọ̀ mí sọ̀gọ̀. Kó sọ́wọ́ sínú òòṣà, òòṣà. Kó sọ́wọ́ Mohbad ó bá, ó bá. Kó sọ́wọ́ láìta ó lọ.
Do you hear that? Ó kọ́ sọ́wọ́ Sino ó ṣá. Ó tún kó sọ́wọ́ Mohbad ó bá.
Bẹ́ẹ̀ Mo gbọ́.
Gbogbo wọn ló ń bá gbogbo wọn ń bá Wùmí káàkiri.
And And General, This orin is not new o.
In a clear terms. Ó ti ṣe díẹ̀.
This is the orin ni wọ́n fi kìlọ̀ fún Mohbad wípé this belle does not belong to you. Orin wọ́n fi kìlọ̀ fún pé oyún yẹn kì í ṣe tìẹ. And I knew, mo understand pé as from that time lọmọ yẹn náà ti ń rò pé ó possible kóyún yẹn má jẹ́ tèun. I'm very sorry for the pé mo interfere ẹjọ́. Orin yẹn kàn ká mi lára ni.
Thank you, Director Bọ̀sùnbọ́lá. To be sincere, ṣe ọ̀pá àwọn boys so nice. Àwọn boys so nice o. Táwọn boys bá rí ọmọbìnrin kan tó ẹgbẹ́ ṣe ló ń pín ìdí káàkiri, tó ń bá rí pé pàdé wọn kan fẹ́ fẹ́ ọmọ yẹn, wọ́n máa pa lẹ́nà fún, wọ́n máa sọ lówelówe fún. Tí wọ́n bá lè sọ fún directly, wọ́n á fi style máa sọ fún pé ọmọ tó fẹ́ fẹ́ yìí, public commodity ni. Ọmọ tó fẹ́ fẹ́ yìí, public commodity ni, public toilet ni. Ẹ ọmọ yìí ó máa ń gbà kiri ni. Tó ń bá pa lówe fún, tó ń pa lẹ́nà fún, wọ́n á tún kọ́ lórin fún. And I believe that that was what happened concerning Mohbad case with Wunmi. And that was why Wunmi was not feeling comfortable in Naira Marley's house anymore. Wọn ló ṣe push Mohbad jáde, ló fi parọ́, ló parọ́ parọ́. Have you bothered to ask yourself, why was it that when the contract remains 3 months or 4 months, Wunmi ò lè jẹ́ kí Mohbad kó parí ẹ̀ tán tó fi pàpà tì jáde pé o gbọ́dọ̀ máa lọ? Ẹjọ́ nínú 3 years àti 3 months, ẹjọ́ èwo ló pọ̀ jù? Why tó fi jẹ́ pé Mohbad gbọ́dọ̀ fi ọ̀dọ̀ Naira Marley sílẹ̀ nígbà tó kù péréte kí wọ́n parí unwritten contract wọn? Why, if not because pé Wunmi ti mọ̀ pé Naira Marley àtàwọn boys yìí, wọ́n máa ba ayé òun jẹ́ lọ́dọ̀ Mohbad pàápàá, wọn ò dẹ̀ ní jẹ́ kí òun kó ráyè gáàgì Mohbad dáadáa. Wọ́n ní Wunmi ṣe parọ́ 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 ló fi ti Mohbad jáde nínú yẹn wípé o gbọ́dọ̀ fi ọ̀dọ̀ Naira Marley sílẹ̀, nítorí wọn ò lè rí Mohbad pa lọ́dọ̀ Naira Marley, wọn ò lè rí pa ní ọ̀dọ̀ Naira Marley. Bí Naira Marley ṣe wicked tó, Naira Marley ò lè lajú ẹ̀ sílẹ̀ kó jẹ́ kí Wùmí kó pa Mohbad nínú ilé òun, nítorí kó máa fi òun gan sínú trouble. And Wunmi wanted to carry out that assignment with total freedom, and that was what happened tó fi push ẹ̀ jáde. Thank you, General Splashes Gist, because mo kàn ronú lọ síbẹ̀ ni o. 3 months nínú 3 years, why the urgency? Why must Mohbad must leave that place? Why must he leave that place? Actually, ẹni wọ́n fún ní poor remuneration, but àtònímọ́ni wọ́n ní àtànàmọ́ni kò tó àtànà òtònímọ́ni. Mi mọ̀ bóyá òwe yẹn correct, but 3 months it was very small compared to 3 years. Mohbad ti ń fararọ láti bí 2.5 years. Why must he now leave forcefully? Kò dẹ̀ sí nǹkan tọkùnrin bá ṣe. Ẹ lọ wo ọwọ́ ìyàwó ẹ wò. Wùmí òun ló ti Mohbad gẹ́gẹ́gẹ́ pé gbọ́dọ̀ kúrò nílé Naira Marley yẹn sẹ́ẹ̀. Ó tì í nítorí ó fẹ́ control Mohbad. Zino ti ṣá Mohbad bá bóyá gẹ́gẹ́ Naira Marley gan tọ̀ síbẹ̀ náà, nítorí anything can tọ̀ sí anybody.
Ó gbé dọ́dọ̀ náírà ẹ̀ gbọ́n yẹn dáadáa.
Ó gbé dọ́dọ̀ ẹ Naira Marley.
Náírà.
Naira Marley ò dẹ̀ rẹ́ anybody. Naira Marley ò rẹ́ anybody tiẹ̀, ó ń tọ́ òun gan tọ́ káàkiri.
Ṣíṣá níṣu, ṣíṣá níṣu.
Ṣáṣá ní iṣu náà. Ah, ẹ fi iṣu sọ́dọ̀ ewúrẹ́, ní kí ewúrẹ́ má jẹ́. So possible ni? Naira Marley gan ti máa débẹ̀ gan, òun dẹ̀ lélẹ̀ available dẹ̀ ní tiẹ̀.
Don't forget, General, ẹ má gbàgbé, ẹ má gbàgbé pé Ìyábọ̀ Òjó náà Malian ni.
Ẹ Naira Marley náà ó ti jẹ́ iṣu Ìyábọ̀ Òjó, ṣe bí nǹkan tara fi ń ta náà nìyẹn. Thank you jàre, Gladiator.
Síta ní bàbá bébì, láàrin iṣẹ́ tí orí bàbá rẹ̀ sí. Ẹni tù sí kọ́ ní bàbá bébì, bàbá olówó ló padà di bàbá bébì.
Bàbá olówó ló padà di bàbá baby.
Ayé mi.
Bàbá olówó ló padà di bàbá baby. Wọ́n ń sọ fún Mohbad ni pé bàbá olówó òun ló máa fún bọ̀ fún ìyàwó ẹ̀ lóyún o. The truth of the matter ni pé kò sí nǹkan tó ń lọ láyé Wùmí tí Naira Marley ò mọ̀. Naira Marley mọ bàbá Liam. Naira Marley mọ àwọn tó pa Liam.
Òbó ló ránṣẹ́.
Ó mọ ó tó pa Mohbad. Ó mọ 100%. Naira Marley kò kàn fẹ́ dá sí ni, nítorí Naira Marley àtàwọn tó pa Mohbad náà, wọ́n ní business wọn jọ ń ṣe. That's the truth of the matter. Wọ́n scratch back ara wọn ni. Dáhùn tẹ́mi fi sọ pé Naira Marley, táwọn kan sọ pé, ah, Naira Marley máa gbé wọn débẹ̀, ó máa gbé wọn débẹ̀. Èmi sọ pé ẹ má expect ẹni látọ̀dọ̀ Naira Marley, nítorí you rub my back, I rub your back, òun lọ̀rọ̀ yẹn jẹ́. Naira Marley mọ àwọn tó pa Mohbad, ó mọ bàbá Liam, ṣùgbọ́n àwọn ní àwọn ò gbọ́dọ̀ tó jọ́gbẹ̀rì kó tó wá da fáánù. That is it. Àwọn ò gbọ́dọ̀ tó jọ́gbẹ̀rì kó da fáánù. Òun Naira Marley ń fi ọ̀rọ̀ yẹn ṣe lórí ọ̀rọ̀ Mohbad, pé tí alákatá, tí akátá bá léwó, pé kì í ṣe ẹnu aládìyẹ lẹ́kàn ti gbọ́. Òun ni Naira Marley fi sọ̀rọ̀ yẹn ṣe o. 100, Naira Marley mọ̀kú tó pa Mohbad. Ó dẹ̀ mọ̀ pé Liam kì í ṣe ọmọ Mohbad, ṣùgbọ́n ẹnu ẹ̀kọ́ ni wọ́n á ti gbọ́ pé ìyá tíṣà kú. Òun ni Naira Marley fi ṣe tó fi dákẹ́, nítorí táwọn bá kì fún ni, èèyàn máa ń kì fáwọn padà ni. Nǹkan tí Naira Marley fi ọ̀rọ̀ yẹn ṣe nìyẹn. Thank you, Gladiator Dinobu.
Àìmọye DNA tó ti yí, wọ́n yí gbogbo máa lè tó ti bí. Gbogbo
Àìmọye DNA tí wọ́n ti yí. Ẹ lè mọ̀ pé there is a serious plan in place láti yí DNA result yẹn sẹ́ẹ̀. Àìmọye DNA.
Ọ̀nà ló ti di ẹ̀yìn sí bí ṣí kọ́kọ́rọ́ ti ṣí.
Àríkẹ́ wá mi wálé, mo fún ní one round, ó la ó gbèsè.
Rárá, DNA ó di dandan. Má lọ gọ̀, má lọ lose guard o. Ọmọ ọlọ́mọ lòún ló. Ah, God of mercy.
Wọ́n ti sọ nǹkan tí wọ́n ń sọ fún wa bíbí ìbáyìí. Ṣe rí orin yìí, kì í ṣe pé wọ́n dìídì kọ́ náà lọ studio lọ kọrin yìí o. Inú sitting room nírọ̀lẹ́ ọjọ́ kan náà kàn déédéé jókòó náà kàn déédéé bẹ̀rẹ̀ o.
Freestyle ni. Freestyle ni. Ibẹ̀ ni wọ́n ti compose orin yẹn.
And somebody will record it.
I'm telling you.
So bó ṣe bíi pé wọ́n kàn wọ́n pè nǹkan nílọ̀ fún yàn. Ó wà wálé, ó la.
Wọ́n fi
Ṣé kinní yẹn ni igbó tó ló máa ń rap? Nǹkan tó máa ń rap nìyẹn lẹ́nu. This girl is
Gladiator Bọ́lá, thank you very much. Even we even heard pé there was a lady tó yẹ pé bóyá girlfriend máa sí, ó ní wọ́n ń warn Mohbad, even àwọn Naira Marley and co, wọ́n ń warn ẹ̀ nípa Wùmí wípé ọmọ yìí kì í ṣe ẹni tó lè fẹ́. Wọ́n ní wọ́n warn ẹ̀ pé ọmọ yìí ajá gbòòrò ni, public toilet ni, public commodity ni, kò ní password. Wọ́n ní wọ́n warn ẹ̀, ṣùgbọ́n nítorí wọ́n ti lo oògùn mọ́ fún Mohbad, òun ló fà á. Kì í ṣojú lásán. General Ayékòótọ́, sorry to delay you, you have the floor, General Ayékòótọ́. Ṣé wà bẹ́ẹ̀?
Ayé máa Lóòótọ́, mo wà ń bí o, mo wà ń bí o.
Ẹ jẹ́ bá power tap o. Èèyàn mẹ́ta kó send ẹ̀ sí èèyàn mẹ́ta mẹ́ta o. Ẹ̀ kàkáǹtì yẹn máa roll o. A fẹ́ ṣe forensic o, a fẹ́ ṣe Florence o, a fẹ́ ṣe Gùrẹ́sì o, a fẹ́ ṣe Mohbad fàṣì o. Ẹ jẹ́ kàkáǹtì yẹn máa roll o. Ẹ kàkáǹtì Viper, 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 níbo ló wà? Níbo ló wà? Ẹ̀mí ló mọ̀ pé ẹ́, ẹ̀mí ló mọ̀ pé ẹ́. Let me read it for you. Forensic, forensic, Florence, ọ̀rẹ́nsì, Gùrẹ́sì, gbogbo ẹ̀ la fẹ́ ṣe pọ̀. Ó máa lawó lọ.
Ẹ ṣé o, thank you, thank you. Good afternoon. Yes, Darusha was also mentioned in that song. Okay. Thank you, everybody. Good afternoon. Good morning. Justice for Mohbad. My name is Ayekoto. I changed my name from Turkish Sheep yesterday and I changed it to Ayekoto. When I look around and see that the people fighting themselves on other platforms know the truth. They know Baba Mohbad was not lying. And then all they could do is to tag Baba Mohbad different bad name. And I just sit down and I think that, oh, these people, God of Baba Mohbad is dealing with them. Yesterday, Aries knew all along, just because Aries did not have a way on Baba Mohbad to force Baba Mohbad to take B&S from the first stage, second stage.